Ayé ìsà. Ayé ìsà.
Wọ́n ní 105, 105 náà méjì náà.
Ó wà alright.
Mo ti rí 105 kò ní ní ẹ lára lọ́wọ́ tó ní wọn ní sàárẹ̀ mọ́ ẹ lọ́wọ́, nǹkan kò ní ṣe wọ́n. Ó pé bóyá ọlọ́run máa fi ṣèrè fún wọn náà, nǹkan kò ní ṣe wọ́n, wọ́n máa gùn lẹ́nu ẹni tó wọ Ọlọ́run lọ́lọ́run fi ń ṣe gift.
Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe púpọ̀ fún mi ní tèmi.
Ọmọ pàkátà.
Ìdí ọ̀pọ̀ kò jẹ́ ẹran mọ́ Ìjẹ̀bú. Àwọn kan ló ṣeré yìí, wọ́n fi là àwọn fi ní lárí. Èyí tí wọn náà ṣe kò ní dìbàjẹ́.
Ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe púpọ̀ fún mi ní tèmi. Ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé